Preview. Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tẹ́ ń fi owó yín ra dátà láti subscribe sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí níbi tí ẹ ti ń mú owó náà kókó ajẹnu ò ní wọbẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Fact check: ìwádìí Yorùbá fi hàn pé lẹ́yìn ìdìtẹ̀gbàjọba ni wọ́n ya àwọn fídíò owó inú àpò tó jáde ní Gabon. Lẹ́yìn ìwádìí tuntun, BBC ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òótọ́ ni pé lẹ́yìn ìdìtẹ̀gbàjọba àwọn ológun ni wọ́n ya àwọn fídíò tó jáde láti Gabon, nínú èyí tó ṣe àfihàn àwọn olóṣèlú kan ní Gabon pẹ̀lú àpótí owó. Méjì nínú àwọn fídíò náà ló ṣe àfihàn ọ̀pọ̀ èrò nínú ilé kan pẹ̀lú àpótí tí wọ́n ṣí sílẹ̀ tó kún fún owó. Nínú ọ̀kan nínú fídíò yìí, kámẹ́rà tí wọ́n fi ya àwòrán náà sún sí apá ọ̀tún, èyí rí fi ọkùnrin kan tó wọ aṣọ rọ́jò àtàwọn ọmọ ogun ẹ̀ṣọ́ ààrẹ orílẹ̀-èdè Gabon, ikọ̀ ológun tó léwájú ìdìtẹ̀gbàjọba tó wáyé ní orílẹ̀-èdè náà lọ́jọ́rú, èyí tó yẹ àga mọ́ Ààrẹ Ali Bongo nídìí. Àwọn kan sọ pé ilé ọmọ Ali Bongo ni wọ́n ti ya fídíò náà, nígbà tí àwọn mìíràn sọ pé ilé ìbátan rẹ̀ kan ni. Fídíò mìíràn tí wọ́n yà fi ọkùnrin méjì kan hàn ní ìta gbangba pẹ̀lú àwọn àpótí tó kún fún owó lásìkò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwòrán ọ̀kan tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò náà bá tí ọmọ Ali Bongo, Bongo Valentin mu nígbà tí a fi ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé yiri rẹ̀ wò. Bongo Valentin àti olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ wà lára àwọn tí àwọn ológun tó dìtẹ̀gbàjọba fi sí àhámọ́ ìgbàlẹ̀ báyìí. Fact check: Ṣé lóòótọ́ làwọn fídíò owó inú àpò tó jáde lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tó wáyé ní Gabon àbí òfegè ni? Lẹ́yìn tí àwọn ológun dìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Gabon, àwọn fídíò kan bọ́ sí orí ayélujára èyí tó ṣe àfihàn bí àwọn agbófinró ṣe mú òṣìṣẹ́ ìjọba tẹ́lẹ̀ kan níbẹ̀ pẹ̀lú àpò tó kún fún òbítíbitì owó. Àmọ́ ṣá, Yorùbá News ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìròyìn òfegè wà lára àwọn fídíò náà. Fídíò náà fi bí wọ́n ṣe mú ààrẹ ilé aṣòfin àpapọ̀ lórílẹ̀-èdè Gabon, Guy Ndama lọ́dún 2020 hàn. Nínú fídíò yìí, Ọ̀gbẹ́ni Nzouba Ndama wà lára àwọn èrò lẹ́yìn ọkọ̀ akérò kan bí wọ́n ṣe já kọ́kọ́rọ́ ẹnu àpò méjì rí wọ́n sì rí i tó kún fún owó Faransé CFA France. Ẹnubodè orílẹ̀-èdè Congo ló ti ṣẹlẹ̀. Nzouba-Ndama ní olórí ẹgbẹ́ alátakò Democratic LD tí wọ́n tó fi sí àhámọ́ ìgbàlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ nígbà náà. Àwọn tó ń ṣe fídíò náà kiri báyìí sọ pé 30 oṣù kẹjọ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n irọ́ ńlá lèyí. Onírúurú fídíò làwọn èèyàn ń gbé kiri lórí ayélujára tí wọ́n sì ń fọnrere pé láti orílẹ̀-èdè Gabon, ṣùgbọ́n Yorùbá News kò tíì fi ìdí wọn múlẹ̀ gẹ́gẹ́ bí òótọ́. Méjì nínú wọn fi àwọn ọkùnrin méjì hàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àpò tí wọ́n tú sílẹ̀ tó sì kún fún owó. Nínú ọ̀kan nínú fídíò yìí, kámẹ́rà tí wọ́n fi ya àwòrán náà sún sí apá ọ̀tún, èyí fi ọkùnrin kan tó wọ aṣọ ró jọ táwọn ọmọ ogun ẹ̀ṣọ́ ààrẹ orílẹ̀-èdè Gabon, ikọ̀ ológun tó léwájú ìdìtẹ̀gbàjọba tó wáyé ní orílẹ̀-èdè náà lọ́jọ́rùú èyí tó yẹ àga mọ́ Ààrẹ Ali Bongo nídìí. Àwọn kan sọ pé ilé ọmọ Ali Bongo ni wọ́n ti ya fídíò náà, nígbà tí àwọn mìíràn sọ pé ilé ìbátan rẹ̀ kan ni. Ọmọ Ali Bongo tórúkọ rẹ̀ ń jẹ́ Noureddin Bongo Valentin pẹ̀lú òṣìṣẹ́ rẹ̀ kan wà lára àwọn tí ìjọba ológun níbẹ̀ fi sí àhámọ́.
Ìròyìn náà kò jù báyẹn lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùsùlùmí. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
Jones Ventures, dealer in all kind of building and plumbing materials, wholesale and retail at price. Use this time to tell all the people that want to build house or you have started building your house and you need plumbing materials like original WC, executive lid mirror, toilet cabinet, executive WC, light mirror, single jacuzzi, executive stand shower, double jacuzzi, and so on and so forth. Come to MD Kelly Jones Ventures at Suite 789, Ucod Shopping Plaza, opposite Connie Filling Station, Bogije, Lekki, Lagos.
For more enquiry, call MD Kelly Jones Ventures on this number 09135189847 or text them on WhatsApp on this number 07036613943.
Plan to kill me, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. Fire, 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 fire. Hey, love say fire, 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 hey, fire. Come see my mansion, To mention. I go give the mansion. Na Baba give me promotion. Come see my mansion. Thank you to mention. Na God give the mansion. Na Baba give me promotion. If you no want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You no wan make I shine. If you no want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Tí mo ti ń hustle, tí mo ti ń dáfà, bàbá ṣàánú mi jàre jọ, mo dẹ̀ ti ń dàgbà. Gbogbo ara ló ti bàjẹ́ báyìí lọ́wọ́ àgbà. Jẹ́ kí ló dání jọ, má jẹ́ kẹ́ni mi rà mí pa. Àtẹ́lẹwọ́ ni kí tọ́ni jẹ, bírímìlì gbòógì jẹ. Mo ti hustle gan, ilé ayé ó ti sú mi gan. Díẹ̀ ló kù kí jẹ búrẹ́dì tí wèrè ti jẹ kù. Jẹ́ kí ló dání má kí jẹ ó jẹ kù best. Èmi náà fẹ́ best, kí èmi náà lè drive to the best. Má jẹ́ kẹ́ni mi rí mi kọ́ máa rí mi kí n máa fò fence. Tó yẹ kí n lówó dání. Èmi náà máa jẹ best, èmi náà máa flex. Because ọgbẹ́ mi náà ti ń flex. Ah, èmi náà fẹ́ máa blow, ó yá abádìyẹ. Wo dúró kó dẹ́ fi wèrè gbé bọ́ọ̀dì yẹ. Tó bá lówó aláyé, ó má lọ gbọ́n ẹ bẹ́ẹ̀ yẹn. Tó rẹ̀ ibi tẹ́gbẹ́ ti náwó, kó má lọ nọ́ra bẹ́ẹ̀ yẹn.
If you no want me, you say you hate me. You plan to kill me. Holy Ghost fire, fire, fire. Evil foundation. You dey do me, you dey pity me. You no wan make I shine. If na your papa dey do you, abi na your mama dey do you, abi na your pastor dey do